Aláròye máa wí o.
Fáyọ̀ṣe bú Ọbànjọ́, ọ̀rọ̀ tó sọ sí burú jáì. Ohun tó wà lọ́kàn púpọ̀ àwọn èèyàn tí wọ́n rí ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, níbi ayẹyẹ ọjọ́òbí ọdún 75 tí gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, lọ́sẹ̀ tó kọjá yìí ni wípé ìjà ti dópin, ogun sì ti tán pátápátá lórí èdè àìyedè ọlọ́jọ́ pípẹ́ tó ti wà láàrin àwọn méjèèjì. Èrò àwọn tó rí bàbá Ọbásanjọ́ tó ń sọ̀rọ̀ níbi àpèjẹ náà, nínú èyí tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ńláńlá lórílẹ̀-èdè yìí péjú pésẹ̀ sí, ní wípé àwọn méjèèjì ti jẹ́ kí ogun ó mí, nítorí ṣàṣà èèyàn ni kò mọ̀ wípé ojú àti ata tí kì í ṣọ̀rẹ́ ara wọn ní Fáyọ̀ṣe àti bàbá tọ́pọ̀ ènìyàn tún máa ń pè ní Ẹbọra Òwu ọ̀hún jẹ́. Ohun táwọn èèyàn kan ń sọ ni wípé ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ lásìkò ayẹyẹ ọ̀hún ló bí Fáyọ̀ṣe nínú, nígbà táwọn míín ní ọ̀rọ̀ ìjà tó ti wà láàrin wọn tẹ́lẹ̀ ni kò tí ì tán nínú àwọn méjèèjì tí wọ́n fi sọ̀kò ọ̀rọ̀ síra wọn. Ṣé Fáyọ̀ṣe ló pe Ọbásanjọ́ gẹ́gẹ́ bí àlejò pàtàkì láti wá síbi ọjọ́òbí rẹ̀? Nígbà tí ààrẹ Ọbásanjọ́ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ló ṣàlàyé báyìí pé mo ti mọ̀ ẹ́ látìgbà tó ti ń ṣètò omi kiri fáwọn ará Èkìtì, kò síbi tí mo ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ ṣáájú àsìkò yẹn. Tíṣà kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní SK Babalọ́lá ni wọ́n ní kí n ṣàtìlẹ́yìn fún nítorí ipa rere tó ti kó nínú ẹgbẹ́ olùkọ́ tó wà, àmọ́ kété tó ti jáde ni mo ti padà lẹ́yìn rẹ̀ láti ṣàtìlẹ́yìn fún ọ. Ṣé òun kì í kúkú ṣe ọmọ ẹgbẹ́ wa, Social Democratic Party ló ń ṣe ní tirẹ̀. Ìgbà kan wà tí Fáyọ̀ṣe wàá béèrè ìmọ̀ràn lọ́wọ́ mi lórí ọ̀nà tó lè fi ran àwọn tó ń ṣòwò adìyẹ sísìn lọ́wọ́. Ohun tí mo sọ fún un lọ́dún náà lọ́hùn-ún ni pé kó dín owó oúnjẹ adìyẹ tí wọ́n ń rà kù fún wọn. Ó kéré tán, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wáá bẹ̀ mí tí mo sì dariji ẹ́ láì wo tàwọn ohun tó ṣe sí mi, àmọ́ tí o kò jáwọ́ nínú bó ṣe ń bú mi. Ṣebí mo rí ìgbà tí ìwọ àti ìyàwó rẹ̀ wàá ká mi mọ́ ilé Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá tẹ́ ẹ̀ ń bẹ̀ mí, mi ò kúkú ro ti ìwà rẹ tí mo fi dariji ẹ́, bẹ́ẹ̀ ni ìfẹ́ rẹ kò dínkù rárá nínú ọkàn mi. Nígbà táwọn kan ń gbógun tì ẹ́ lórí ọ̀rọ̀ ìwé-ẹ̀rí, gbágbáágbá ni mo dúró tì ẹ́ nítorí mo mọ iléèwé tó lọ, mo sì tún mọ àwọn tẹ́ ẹ jọ kàwé jáde. Rírọ̀ tí mo kàn fẹ́ẹ́ rọ̀ ọ́ ni wípé kó o gbìyànjú láti tọrọ àforíjìn lọ́wọ́ gbogbo àwọn tó ti ṣẹ̀ pátá. Ó sì ṣe pàtàkì púpọ̀ kí ìwọ náà gbàgbé ohun yòówù táwọn èèyàn ti lè ṣe sí ọ láìdáa. Mi ò lè sọ bí ẹnu ṣe yà mí tó nígbà tí mo rí àwọn tó rán sí mi pé kí n wá síbi ayẹyẹ ọjọ́òbí rẹ̀. Ṣó o mọ̀ wípé ọmọ mi kan nínú òṣèlú, Osita Chidoka, tó jẹ́ mínísítà fẹ̀tọ́ ìrìnnà tẹ́lẹ̀ ló kọ́kọ́ rán sí mi nítorí ara ń lọ ìwọ fúnra rẹ̀ láti yọjú. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ pè mí tí mo sì ní kó máa bọ̀ nígbàkúùgbà tó bá rò wípé ó tẹ́ ọ lọ́rùn láti wá. Kódà ẹ̀rù tún ń bà ẹ́ láti yọjú sí mi. Ó tó wákàtí kan lẹ́yìn tó ti kọ́kọ́ rán Fisáyọ̀ kí ìwọ fúnra rẹ̀ tó yọjú. Kò sì sí ohun tó wáá ṣe ju bíbẹ̀ mí pé kí n wá lọ. Ọ̀dọ̀ mi ló wà tó fi pe ìyàwó rẹ̀, ó gbé fóònù fún un pé kóun náà bẹ̀ mí kí n lè yọjú. Níbẹ̀ ni mo sì ti bú ẹ̀yin méjèèjì pé ẹ kì í ṣe ọmọlúàbí. Òun náà ní lóòótọ́ ni, ṣùgbọ́n kí n ṣáà fọwọ́ wọ́nú. Gbogbo àwọn tó gbọ́ wípé mo fẹ́ wá síbi ayẹyẹ yìí ni wọ́n ta kò mí. Wọ́n ní o kì í ṣe ẹni tó yẹ kí n yẹ́ sí nítorí ọ̀kan-ò-jọ̀kan àbùkù tó ti fi kàn mí sẹ́yìn, àmọ́ tí mo kọ àmọ̀ràn wọn. Ìlú Kigali tí í ṣe olú ìlú Rwanda ló yẹ kí n ṣì wà títí di ọjọ́ Àìkú Sannde, àmọ́ nítorí rẹ̀ ni mo fi sáré dé láàrin òru ọjọ́ Àbámẹ́ta Sátidé níwọ̀n ìgbà tí mo ti ṣèlérí fún ọ pé mò ń bọ̀ dandan. Mo rántí àwàdà tí mo bá ẹ ṣe pé kó o tètè fi owó bàálùú tí mà á wọ̀ padà ránṣẹ́ nítorí kì í ṣe nínú owó ìfẹ̀yìntì mi ló yẹ kí n ti wọkọ̀ padà sílé. Lóòótọ́ ló fowó ránṣẹ́ sí mi, ṣùgbọ́n Dangote ló fi bàálùú ránṣẹ́ láti gbé mi padà sílé. Kinní kan ni mo kàn fẹ́ẹ́ fi yé ọ, kò sígbà tí mo fipá gbowó lọ́wọ́ rẹ àtàwọn tó jọ jẹ́ gómìnà nígbà náà. Fúnra yín lẹ pinnu àti gbowó sílẹ̀ pẹ̀lú èyí tí mo ní fún kíkọ́ ilé ìkàwé Ọbànjọ́. Wò ó, bó tilẹ̀ jẹ́ wípé o kì í ṣe ọ̀kan lára àwọn ọmọ gidi tí mo ní nínú òṣèlú, síbẹ̀ àwọn àṣeyọrí rẹ kò ṣeé fojú parẹ́ rárá. Èyí ni àwọn ọ̀rọ̀ tí olóyè Ọbásanjọ́ sọ níbi ayẹyẹ ọjọ́òbí náà. Fáyọ̀ṣe kò fèsì rárá.
Ojú ló fi ń rẹ́rìn-ín ní gbogbo ìgbà tí ààrẹ Ọbásanjọ́ fi ń sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ lásìkò ayẹyẹ náà, láì mọ̀ wípé ohun tí yóò ṣe ṣì wà nínú rẹ̀. Ṣé àwọn àgbà bò wọ́n ní orúkọ tá a bá fẹ́ sọmọ ẹni, inú ẹni ní í gbé. Lọ́jọ́ kẹta ayẹyẹ ọjọ́òbí náà ló tóó fèsì padà. Nígbà tí yóò sì fèsì padà ńkọ́, ọ̀nà àrà pátápátá ló gbé e gbà. Kódà amúlélẹ́gbẹ̀ẹ́ ààrẹ Ọbásanjọ́, Kẹ́hìndé Akínyẹmí, ló jẹ́ kí èsì burúkú tí Fáyọ̀ṣe fún ẹbọra òwú náà hàn sáwọn oníròyìn. Èsì tí Fáyọ̀ṣe fún bàbá Ìyábọ̀ nínú lẹ́tà ẹ ṣé mo dúpẹ́ tó kọ ránṣẹ́ ló ti sọ wípé bàbá Ọbásanjọ́ mi ọ̀wọ́n, ṣé dáadáa lẹ wà? Ẹ ṣé fún bẹ́ ẹ ṣe wá síbi ayẹyẹ ọjọ́òbí mi. Yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ tí kò yẹ tẹ́ ń tẹ take two. Yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ tí kò yẹ tó ń tẹnu yín jáde, bẹ́ ẹ ṣe lẹ dàgbà tó, ẹ kàn fara yín wọ́lẹ̀ lásán, àmọ́ kò jọ mí lójú o. Ṣebí wọ́n ti sọ tẹ́lẹ̀ pé inú ọgbà àwọn ẹranko ló yẹ kí wọ́n tọ́jú yín sí, nítorí ibẹ̀ gan-an ló tọ́ sí yín. Ṣe ni mo mọ̀ọ́mọ̀ dákẹ́ fún yín lọ́jọ́ ayẹyẹ mi káwọn èèyàn lè mọ ìyàtọ̀ láàrin asínwín àti abarapá. Ó wá hàn gbangba pé orí yín kò pé rárá, iyè yín ti ra pátápátá. Mi ò tí ì fún yín lésì o, èsì ọ̀rọ̀ yín ń bọ̀ láìpẹ́, àmọ́ inú mi yóò dùn púpọ̀ tí ẹ bá lè dá owó mi padà. Ẹ̀yin náà kúkú fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni mo gbé owó fún yín, bó tilẹ̀ jẹ́ pé Dangote ló gbé yín padà. Ó hàn gbangba pé àbùkù láṣọ yín, ẹ ò lè yí padà mọ́. Báyìí ni gómìnà Èkìtì tẹ́lẹ̀ yìí kọ̀wé ránṣẹ́ tó sì nu bàbá àgbàlagbà náà lọ́rọ̀. Olóyè Ọbásanjọ́ kò wulẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ Fáyọ̀ṣe tutù rárá, tó tún fi fún un lésì ní yàjóyàjó. Ohun tó sì fi dá ọkùnrin ọmọ bíbí ìlú Àfàò Èkìtì ọ̀hún lóhùn rèé: Ayọ̀, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ fún ọpẹ́ tó dá. Ó ṣe gan-an ni, nítorí àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ sí mi ti sọ púpọ̀ nípa irú ẹni tó jẹ́. Àgùntàn tí kì í paṣọ èṣí dà ní ọ́. Mo ti dá owó rẹ padà fún Folúṣọ́ Adéagbo tó gbé owó rán. Kódà mi ò ṣíwò rárá, inú báàgì kan náà tó fi gbé e wá náà ni wọ́n fi dá a padà fún ọ. Ká má gbàgbé pé ó ti ń lọ sí bíi 20 ọdún tí wàhálà ti bẹ̀rẹ̀ láàrin Ọbásanjọ́ àti Fáyọ̀ṣe. Ohun tó sì ṣokùnfà èdè àìyedè yìí kò ṣẹ̀yìn bí wọ́n ṣe yọ Fáyọ̀ṣe tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì àti igbákejì rẹ̀ Bíọ́dún Olújìmí kúrò nípò lọ́dún 2006, léyìí tí Òṣòkò gbàgbọ́ wípé ó lọ́wọ́ Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ Nàìjíríà nígbà náà nínú. Ohun tó wá bí Fáyọ̀ṣe nínú jùlọ ní bí Ọbásanjọ́ tó yẹ kó yanjú ọ̀rọ̀ wàhálà tó bẹ́ sílẹ̀ láàrin òun àti àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin tí wọ́n yọ nípò ṣe kéde ìjọba ìlú ò fararọ nínú oṣù kẹwàá ọdún náà, tó sì yan ajagun-fẹ̀yìntì Adétúnjì Olúrin gẹ́gẹ́ bíi alákòóso ìpínlẹ̀ Èkìtì fún oṣù 6 gbáko. Lóòótọ́ ni Fáyọ̀ṣe péjọ tako ìyọnipọ̀ rẹ̀, ṣùgbọ́n ọdún bíi 8 lẹ́yìn tí sáà rẹ̀ ti parí, ìyẹn 2015, nílé-ẹjọ́ tó ga jù lọ tó dá a láre. Fáyọ̀ṣe kò sì fi pamọ́ látìgbà náà pé inú òun kò dùn sí Ọbásanjọ́. Gbogbo ìgbà tó bá sì ti rí àǹfààní rẹ̀ ló máa ń sọ̀rọ̀ kòbákùngbé sí i. Ṣùgbọ́n ohun táwọn èèyàn ń sọ ni wípé ọ̀rọ̀ tó sọ sí bàbá àgbàlagbà náà ti pọ̀ jù, kò sì bá ìwà ọmọlúàbí ilẹ̀ Yorùbá mu.